Rí má ṣe alẹ́ yìí, o ti sú ọ. Torí bọ́ọ̀ rẹ̀ post rẹ̀ kọ̀ wá sí keeper. Opportunity ní fún mi. Tèmi kàn fẹ́ béèrè ni pé ṣé ilé ìtẹ́ ẹ̀ tún rọ́ọ̀bì nísìn tí n bá dà ó sọ pé ìní sáré wá nǹkan ní máa wá wá kú wá.
Bọ̀dá Núhù. Wá bí bò.
Nǹkan fẹ́ máa sáré wá wá kú wá bí mo ṣe máa wá tẹ́lẹ̀ ni o.
Bọ́ ọ bá ṣe ń kàn sùn para ẹ̀ tó ń kàn báyìí, bẹ́ẹ̀ ni wíwá yẹn ó mọ̀ padà sẹ́yìn.
Ń pẹ́ lórí rẹ̀ dáadáa.
Tó yẹ kó o fi wá yóò mọ̀ padà ni.
Ọ̀dà sí wàhálà.
Dáńtọ́ jẹjẹ àmọ́ 10,000 ni o.
Owó yẹn gangan kọ́ ló ṣe kókó. Ṣé máa dúdú lójú ìlànà Ọlọ́run ló máa ń tẹ̀ ẹ́ púpọ̀.
Sọ́ọ̀fà sẹ́gbẹ̀ẹ́nu ni.
Olórí ibú olóko.
Gbogbo rẹ̀ sì ń dànù lẹ́nu rẹ̀.
Lórí ibú ló pọ̀ kínní.
Olórí ibú bàbá rẹ̀. Sẹ́mi jókòó mú lérò ni ayé rẹ̀ fẹ́ jẹ̀sà.
Irọ́ main frame ni àbí mọ́jà lè kan.
Ní kí ni?
Ah!
Wọ́n fẹ́ sẹ́mi lápá ni.
Ah! Ní máa ń nífẹ̀ẹ́ tì lára mi. Bá mi mi tí ọ̀dà. Mọ̀ ń bọ̀. Jókòó náà. Ah! Ní máa fi hàn wá network. Ọkọ̀ wọ́ síbi ẹsẹ̀, ó wá padà bí yọ lọ. Hello, Comfort. Ẹ mo ní kí n sọ fún ọ ni pé àwọn ọlọ́kadà lè ti close kó tó dé junction, ṣùgbọ́n àwọn mọ́rúwá kan wà ń bẹ̀ ẹ níbi ẹ̀gbẹ́ bakery báyìí.
Kíyàn bá tiẹ̀ lọ nísìn, kíyàn lọ kí lágó wí. Ó yá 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 yá, ẹ palẹ̀ mọ́.
Ẹ mo ní kí n sọ fún ọ ni pé kó tó débi junction, àwọn ọlọ́kadà bẹ̀ lè ti close. Ẹ ṣùgbọ́n ó ra àwọn mọ́rúwá kan ń bẹ̀ níbi ẹ̀gbẹ́ bakery. Ẹ èmi ọmọ dúró díẹ̀, ìfẹ́ kọ́ pẹ́ ni. Kí ló sọ? O ò lè wá mọ́ kẹ̀, kí ló tún ṣẹlẹ̀? Ọlálejò. Àlejò bó o ṣe wò fún déètì ni. Wo mọ̀ wọ́rí, mọ̀ wọ́rí, á ṣe bẹ́ẹ̀. Á fomi sàn. Wo á fomi sàn, á fomi tútù sàn àbí ká gbá ice block lé. Ah. Ah. Hello. Hello. Comfort ẹ ò ní bàjẹ́. Ayọ̀ rẹ ò ní dìbànújẹ́. Ò ní mọ̀fò. Hello. Ah, Comfort switch off. Ṣàlàyé.
Ṣé o sì?
Ẹ dákun, ẹ kú àtàárọ̀.
Ó.
A sì kú sí òní. Ṣé bí làwọn ọmọ yín mọ́ sùn ni? Kọ́ á sì ti lọ lẹ́nu wọn.
Èwo ló kàn nù yẹn?
Ọ̀dà. Ah, iná dilẹ̀ lẹ́yìn aṣoṣo jẹ. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Ọmọ yín tó láyà tí ò ní kókó ńkọ́? Bó o ní? Pẹ̀lẹ́. Wà.
Ẹ bá wọn gbàgbọ́ wa.
Yín kì í ṣàgbo wá, jẹ́ n rí ọ. Ilé ńkọ́? Kú àtàárọ̀. Jẹ́ n rí ọ. Súnmọ́ mi. Tí ẹ bá lè jọ lọlé. Ọmọ mẹ́rin lẹ́yìn sì sí ọ dáadáa.
Ṣé ẹ gbádùn? Ṣàlàyé.
Dára. Ah! Ah! Mo ti ṣe tipẹ́ iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ. Ah!
Brother, ẹ wo bí jàre, match Chelsea Arsenal látàlẹ́ yìí rò pa máa win ti yín.
Ṣé sí àtàsínà kọ? Ibi tí wọ́n ń kó bọ́n sí ni. Òbó lórí burúkú ni. Ah! Sorry, I'm happy. Ah! Ah! Fọṣẹ yìí mi. Ayi, mo wà ń bì, mo wà ń bì. Bó o ní? Pẹ̀lẹ́. Sólé bá ń tilẹ̀kùn, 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 tilẹ̀kùn.
Síyàn kankan tí ń bọ̀.
Mo sáré gbogbo situation tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Rí gbogbo predicament mi ó ti yẹ kó yí ọ. Ọmọ wèrè tí mo pè ó ti disappoint mi. Mo ti mọ̀ pé mi àti ẹ kò lè possible láàrin wa. Bó bá ń wọlé kọ́ bá ń wọ́ ọmọ kan, tèmi àti ẹ tí ẹ lè wà mọ́jú, dákun. Irú ọmọ tó láyà tí kíní rẹ̀ tí ò sí kókó ń bẹ̀ ńkọ́?
Ẹ kàn wí wòròwòro bí ẹni gbàgbọ́ rẹ ṣọ́ọ̀ṣì. Ṣé ẹ rí àwọn ọmọ ṣàlàyé àkí ń sóra nù? A sì kì í ṣe rọ́ǹsì. Ìyún ò lè ṣe é sí.
Ìyìn ní rọ́ǹsì, ṣe sùúrù, kì í ṣe rọ́ǹsì. Ah, one night stand ní kákan sáré fi ṣe fling ní, dákun, torí Ọlọ́run. Àti pé kíní rẹ̀ gan kún tẹ́lẹ̀, bó ló ṣe ṣe sí àjò mu ni. Kó lórí ẹ̀, sáré bá ń wọ́ ọmọ kan wá.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo lè bá yín wá solution sọ̀rọ̀ rẹ̀.
Okay.
Àmọ́.
Wo lórí ọ̀rọ̀ yìí kò sí iye tí ń lè ná. In anything. Ah, sọ ọmọ tẹ́ ẹ pòpọ̀ ní. Ah.
Ẹ lè san 10,000.
Máa fún ẹ, kó ń bẹ̀.
10,000.
Kó lórí ẹ̀ máa fún ẹ.
Ó yá, sáré bá ń wọlé pé.
Èmi jẹ́ bí Usain Bolt ní fi sáré wọlé ni. Ẹ wo, ẹ kọ́kọ́ mú nǹkan kan wá tí fi
Ṣó o mọ̀ mí ni mo ju yẹn lọ? Ṣó o mọ̀ iye mo ti ná bíi ni? Dákun, ẹ ṣe sùúrù. Á fún ẹ.
Bó ṣe 5,000 kí kémi ní ah.
Mi ni mo ti gbà down, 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 down. Ó pè. Má pẹ̀jọ́ nítorí Ọlọ́run. Down, down. Káwọn ọlọ́kadà ò tó close down. Gbogbo bí máa dá lálẹ́. Ṣé kí n pọ ọ̀kadà alẹ́ kọ́kàndé kó gun orí ọ̀kadà ká sì máa lọ? Ìgbà mélòó náà láì ṣe tán? Ó tiẹ̀ lóhùn ò ṣe kọ́kàn gbé ẹnu mọ́jú. Kí ni? Ah, lẹ́ẹ̀kejì tí irú nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí mi bí. Àárọ̀ ọmọ kẹ́bù ni. Pẹ̀lẹ́ kalẹ̀, kó àtàárọ̀. Nítorí wá ń sọjú nù, kì í gbé ọ débẹ̀ ni.
Ẹ wo, ẹ wo, yín ṣe sọ tọrọ fún yín, a lè jáde ń bí lálẹ́ yìí, a lè jáde.
Ẹ lè jáde bó o. Nígbà tí ìsìnkú ẹni bá bu àyà fún fẹ́ǹsì kó ju bàtà rẹ̀ ń bọ̀ kó.
Kí n fo fẹ́ǹsì, kí n fa bẹ́ ya.
Kò lè yá jáde, kò lè yá. Ẹni tó ń ṣe gan ojú kéèyàn fa bẹ́ ya lọ ni. Dákun, mo ti dọ́lọ́kadà dúró.
Orílẹ̀ ti ṣú, tó bá tí mo jẹ́ gbé yín.
Èmi nìkan ò lè lọ lé.
Kí n kí wá ṣe sí.
Ayé ti gbowó lọ, mi ti gba 5,000. Wọ́n kò lè jà, kò lè ṣẹlẹ̀ bá ń jà. Ẹ̀dàn, mo sọ, mo sọ, ilẹ̀ mọ́ mi. Ah, ilẹ̀ dẹ, wàhálà ti ṣẹlẹ̀ báyìí o. Ọ̀dà woman kan bá. Hello. Woman tí mo bá yín gbálẹ̀ tí mo sún bí ẹ. Ah, kí ni o tó sú? Ń rọ̀ ọmọ last kamaya.
Bó wá lọ wò wọ́n lẹ́ẹ̀kan náà. Náà sì kóra àwọn àjọ àti eléyìí burúkú ìbìrin kan tó wà láàrin wọn náà. Wọ́n ń ṣe pé eré burúkú láti mú gbogbo nǹkan náà tán, gbogbo ọjà náà láti gbé jẹ tán.
Àlàyé òfowó. Àlàyé òfowó ló ń ṣe.
Gbogbo yìí.
Àlàyé wo ni? Ta ló ń ṣàlàyé? Ẹ pa náà, ẹ pa wèrè, ta ní ṣàlàyé? Àlàyé òfowó. Ẹ pa.
Tálẹ̀.
Ṣó fẹ́ wọnú mi ló yá wèrè?
Kò ní tọ́pa fún ẹ.
Kí ló ṣe ẹ? Ó ṣe dúró tó lọ pè yẹ wa. Ṣé ìyẹn fẹ́ ranjú máa wa ni?
Jọ̀ọ́, má bínú. Gbogbo ọtí tí ó mú sílẹ̀, owó ẹ̀dà. Ṣé ti gbé owó jó fún ẹ?
Wọ́n gbé owó jó fún mi o.
Ṣé ẹ fẹ́ ya wèrè ni?
Òun kẹ̀, òkú ò sanwó pósì.
Normal.
Àwa sanwó ọtí. Ilé oúnjẹ tá a bá wọ ládùúgbò tá a bá jẹun, a lè sanwó.
Ọ̀fẹ́ ni.
Ọlọ́kadà tá a bá dá dúró, kó gbé adé Mile 2, kò lè gbá 1 naira.
Ajé.
Ọmọ bàbá ẹlẹ́ran, ìwọ lẹ́nu ẹ̀.
Ṣẹ́yìn sanwó atẹ́gùn fọlọ́run ni.
Ìjọba lẹ́yìn.
Ṣé wàá rí màmá, àbá yín fa wàhálà.
Kọ́kọ́ gbé wa ni.
Gbélé. Òjòdó.
Ṣé wàá fẹ́ gbọ́, omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀ ọ́. Ẹ ṣe rí màmá, ọlá nǹkan tẹ̀ ń jẹ ni pé àwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n ní pé tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa di kíni, àmọ́ ẹ̀yin ò tí ì dọ́ṣẹ tán o.
Òun náà dẹ̀ máa sọ pé tẹ́rú bá pẹ́ nílé, òun náà fẹ́ máa claim ọmọ.
Ẹrú sì ni wọ́n. Ṣé wàá rí nǹkan tó ṣe ni pé ooru yín mú wa ládùúgbò.
Ta ló paná máa ya ẹ?
Èmi ò mọ̀ bóyá paná mọ́ yín lórí o, bóyá sọ yín di fry pan tó ń fry yín ni o, kò yé mi.
Mi ní gbà kan náà lọ́wọ́ ẹ, mi ní gbà lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan náà.
Jóná, jóná, mo fẹ́ béèrè. Ṣé mò ń ṣiṣẹ́ ní NEPA tó fi paná mọ́ yín, tó wú mú yín?
Ṣé wàá fẹ́ gbọ́, àwa fún yín di Saturday.
Ó ti yé yín.
Màmá, Saturday péré.
4 days to go.
Kẹ́ kó ládùúgbò fún wa, àbí?
Ó tán, ó tán.
Àwọn káṣù ló wá bí, wọ́n ní mo wà lábẹ́ power line. Ẹ fẹ́ jáde láyé ní Sátidé. Ẹ tẹ́ bá fẹ́ jáde láyé ẹ lọ. Ikọ̀ ti wà.
Ee, màmá, ṣé kọ́ọ̀lì orí yín jò ní? Play ẹ̀dín yín dọ̀tí ni. Ṣé wọ́n gbóyún yín fo fẹ́ǹsì àbọ̀lọ̀ fẹ́ bọ̀nà lu yín jẹ? À ń bá yín sọ̀rọ̀.
Kò ní tà fún ẹ. Ó kú lẹ́ẹ̀kan láàrin, ló sì kú tán.
Mẹ̀lẹ́mbẹ̀, ẹbí ẹ kọ́.
Tata ò lè jà.
Ọjọ́ kò mọ ẹ̀wọ̀n ọ̀rọ̀ tí kò ṣe à. Màmá, wọ́n fún yín di Saturday, ó ti yé yín. Ẹ kó ládùúgbò yìí.
Ọbẹ̀ ń kù. Tí gbogbo àwọn wèrè wọ̀nyí máa ń sọ̀rọ̀ lẹ́yìn ẹni wọ́n bí wọn. Ìjọ ṣúná ti wọ, èmi ló ṣe ìdáná, èmi náà pè lólópò tó ṣe ń jẹ. Bàbá tẹ̀ sọ pé àwọn kéékèèké, àwọn tí ń mu gbó, táwọn eléyìí bá mu gbó tí wọ́n ṣe yàwùyàwù, tí wọ́n wá ń fagbó, ṣé ìwọ tún fagbó pẹ̀lú wọn?
Ọsàn náà, wọ́n ní dọ́tà wá sí némi ẹ̀ náà, wọ́n lè jí ẹran, ẹ jí ráìsì, olóbá yín dàgbà báyìí, wọ́n fún yín di Saturday.
Ọmọ yóò ní ẹ̀kọ́.
Ẹ máa fi jáde.
Ẹ wo bíbà.
Ẹ sì kú
dànù. Ẹ wọ ọbẹ̀ kẹ kókò tó bá wù yín.
Má ṣe kí n fẹ́ pẹ́ dáyà. Èrè orí fún dẹ̀nkù. Mi sì gbé, mi sì fọ́mọ́lẹ̀, mi sì bàjẹ́, mi sì bàjẹ́ dànù.
Mama, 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 wọ́n fún yín respect. Wọ́n fún yín respect.
Ẹ kúrò níbẹ̀, ẹ kó lọ bẹ́ẹ̀ kan náà.
Máa ṣe.
Kò ní ta fún ẹ, kò ní ta fún ẹ. Ẹbí yìí yóò ṣì màmá ṣe pé Òṣìṣẹ́ yìí yóò yóò kò ní ta fún yín.
Bó ṣe ń ṣe lágbo ara, gbogbo infection tó ti lọ injection sí tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́ọ̀dì yẹ kó má bọ̀ lọ́dọ̀ ṣàlàyé màmá fún ẹ lágbo tó máa wò ẹ sọ o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́ lápò kẹ́míkà kọ̀ lọ́dọ̀ ṣàlàyé ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí.